Ló ṣẹlẹ̀ gan? Kí ló happen? Ẹ ṣàfẹ́ rí gbọ́n náà ni a máa sọ fún yín. Ẹ kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀ gan? Kò yá wa náà, àmọ́ bóyá kò yá wa gan, kò yé wa, àmọ́ bóyá ń lọ. Ókè ọlọ́tún ti ń gbọ́ ẹ̀ látọwọ́ àwọn nurse. Ẹ ṣáà mọ̀, ẹ ṣáà mọ̀, kò ní bàjẹ́. À ń ṣú olè nínú, ẹ ṣáà mọ̀. Wọ́n fẹ́ fàmì létí èkìtì tọ́ mo fi ṣọ́ọ̀kì dọ̀tí inú ẹ̀. Àwọn èèyàn yapa síbi birthday boy Murphy AO 21 1 B AO 1 1 B, gbogbo àwọn ps one mẹ́fọ́ 1 B. Ọ̀gá Goske, show yourself, let us see you. Jọ o.
Something. SK ẹni burú mọ̀, èèyàn gavazin skara ẹni ṣì ní ṣe kára ìléfò assassin.
Ìbínú Olúkòso.
Ìbínú Olúkòso.
Wọ́n ṣe ẹ gbà.
Màláìka mẹ́wàá kọjú sí wọn kó máa bá wọn.
Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Àlọ́ Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Ẹ̀ Alábíà.
Wọ́n fẹ́ fà mí lékè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n rèlé aláwo, wọ́n rèlé oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Ìbá wa sí Paso wọn lé bàbá Bàràkà ó mo pa kọ́lọ́ máa lọ bá o.
Màláìka mẹ́wàá kọjú sí wọn kó máa bá wọn jà. Wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o. Àdàbà bá mi lékele. Wọ́n fẹ́ fà mí lékele. Wọ́n rèlé aláwo, wọ́n rèlé oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o.
Orúkọ tèmi ni Qdos Alágbe, ó ti yé yín. Èmi ọmọ yín náà ni. A wà ń bíbá yín ní ọjọ́ èní, à ń ya fídíò Alhaji Pasuma tí wọ́n ṣe àkójọpọ̀ collaboration, ti yé yín, pẹ̀lú mi and ẹni tó ṣe agbátẹrù orin náà, òun náà ni Antrance, ọmọ wọn ló ń do ẹ̀gí.
Èmi mo dá gíbo.
Àwọn ọlọ́sẹ̀ orin, ó ti yé yín, ó ti yé yín.
Ó ti yẹ.
Bẹ́ẹ̀ ló máa ṣe jẹ́.
Mayanda.
Ó ti yé yín, bẹ́ẹ̀ ló máa ṣe jẹ́.
Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Àwọn tèmi wọ́n jó. Anything I do, Paso, àwọn tèmi wọ́n gbọ́. Because they know I will never disappointed. Bọ̀dá gbogbo bọ́ṣọ gbogbo lọ́wọ́ níjẹ́. Oògùn wọn ti bàjẹ́, wọ́n fẹ́ kọ́ gbọ́dọ̀ bàjẹ́. Ọlọ́wọ́ bá ló ń pẹ̀lẹ́ ìlú tiwa ló bàjẹ́.
Kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Ẹ̀yin tèmi, mi jí ló ń sọ̀rọ̀. Kí la rí gbọ́, ẹ máa wó lọ, ẹ ṣé gan, thank you.
Selima, Selima laika. Ladaku bano ya kalisilia. Malaika mẹ́wàá ọdún sí wọn kò máa bá wọn jà. Wọ́n lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀ o, wọ́n yóò kọ́ gbólúmọ́ o. Lékeleke bá mi lékè o. Ẹyẹ àdàbà bá mi lékè. Ẹyẹ àdàbà bá mi lékè. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín náà ni o, Antrax Classic. Èmi ni producer tí mo ṣe orin bàbá àgbàlagbà, bàbá àgbà nínú industry, bàbá Alhaji Pasuma Wonder. Ọlọ́run ò jẹ́ ní táìtù orin náà. Àwọn àti Qdot náà jọ ṣe orin náà papọ̀, àmọ́ èmi ni producer tí ó lùlù náà. A wà níbi fídíò ẹ̀ báyìí, òun là ń yà lọ́wọ́ fídíò yẹn. Ẹni tó dẹ̀ darí ẹ̀ ní Clarence Peter, bàbá àgbàlagbà. Àwọn ni director tá a mọ̀ tó lágbára jù ní Nàìjíríà lọ. Ó ti yé yín, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kí la rí gbọ́, kí la rí gbọ́, ẹ̀yin èèyàn mi, ẹ máa wo Kí la rí gbọ́, ó ti yé yín.
Wọ́n mele aláwo, wọ́n mele oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o.
Let's go.
Wọ́n fẹ́ fà mí létè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata. Ọlọ́run ò jẹ́ o.
Fídíò Ọlọ́run ò jẹ́ là ń ṣe níbí báyìí, bí tí daddy ti feature Qdot, ó ti yé yín. Wọ́n fẹ́ fà mí létè kí n tutọ́, Ọlọ́run ò jẹ́, ó ti yé yín. Dem dey pray make you fall yakata, Ọlọ́run ò jẹ́. Ọ̀gágun SK Wasba Record jẹ́ ọmọ ọ̀hún.
Wọ́n mele aláwo, wọ́n mele oníṣègùn. Èrò wọn lórí mi ti já sófo.
Màmí, tẹ bá tẹrẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó bá yín sọ̀rọ̀, tó bá ti ń rojọ́ jù, ẹ bí léèrè pé kí ni kí la rí gbọ́. Tó bá ti wá sọ ju bóyá yẹ lọ, ẹbí sọ fún wípé Ọlọ́run ò jẹ́, wọ́n fẹ́ kí n ṣubú, wọ́n fẹ́ kí n dànù, bọ̀ mò ń san Ọlọ́run, Ọlọ́run ò jẹ́. Ọ̀gá ńlá ìjọba ẹ̀yin tí lé, thank you, may God bless you, I love you all. Kí lẹ rí òòṣè, thank you, Ọlọ́run ò jẹ́ o.
Mi ní Oríbàbọ̀ and Ahmed, aka DJ Toxic. Mo wá shoot video pẹ̀lú Alhaji Pasuma and orúkọ fídíò náà ni Ọlọ́run máa jẹ́ o, pẹ̀lú Qdot, pẹ̀lú Clarence Shooting.
Ilẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí o, ní bàbá ládùúrà ń tọ̀. Ilé bàbá Bàràkà ọmọ pàpọ̀ lọ́ọ́ máa lọ bá o.
Wọ́n fẹ́ sọ mí létè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.